Akínní Adé, Adéọlá, ọmọ ọba, ẹ̀ka rẹ̀, ẹ ṣe é. Ẹ̀ní gbìyànjú ìjọba jíjẹ ẹlẹ́yà láyé yín. Ẹ̀ka rẹ̀, ẹ̀kú ọmọ ṣe. Adéọlá, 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 Akínní Adé, Akínní Adé, ẹ̀yin kò yí ẹ̀sọ́ ọmọ agbọ̀nrín, ẹ̀yin ọmọ akélé ọlárogun, ẹ̀yin kẹ̀gbẹ́ níbi ìjà, ọmọ adé ní ìṣẹ̀dá yín ò ní dàrú. Ẹ wo, ó tí mo pè é sí, àwọn àgbà ló pòwe. Wọ́n ní bọ́mọdé bá tó lọ́kọ́, a máa lọ́kọ́ ni. Ẹ káre. Àgbàlagbà gan wọ́n sí ọkọ́ fún un. Tẹ́lẹ̀ bá lọ bí àgbáre, ọmọ ẹni sáà ní ó jogún rẹ̀. Ẹ káre. Ẹ rí, ẹ wo àwọn adé tó wà nílẹ̀. Wọ́n ní òòṣà tá a bá fún ọmọ, irú òòṣà bẹ́ẹ̀ a máa pa wọ́n. Mo fẹ́ kẹ́yìn náà ó ṣe kí ni? Kẹ́ lọ tulẹ̀, kẹ́ lọ tẹ̀dó. Adéọlá, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé Akínní Adé ẹ̀gbọ́n rẹ ni. O ní ó gbé adé ìwà yìí, wọ́n lọ́ọ́ gbàdé ẹwà, torí òun níwà, ìwọ sì lẹ́wà. Wọ́n rí pé ìṣẹ̀dá yín pin dáa. Gbogbo bí tẹ́ bá wá gbé adé yìí lọ, ilẹ̀ rẹ ni. Ẹ ní dààmú. Bẹ́ẹ̀ sì gbé adé mo ti sọ fún yín.
Kábíyèsí, ṣé rí kò sí bí ẹ ṣe wí nǹkan tó mi tẹ́mi ò gbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ irú ìwà tí ń bẹ lọ́wọ́ tèmi náà. Ṣùgbọ́n àbúrò mi.
Ẹ̀gbọ́n mi, ẹ dúró. Lóòótọ́ lóòótọ́, ojúgun iwájú ló kọ́kọ́ ṣáájú o, ojúgun tó tẹ̀lé o. Adéta ní kí ẹ̀gbọ́n mi ó gbé òun mi ò fara mọ́ o.
Èyí ti jẹ́.
Ẹ wò bàbá, kábíyèsí, ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀, ẹ jẹ́ ó máa gbé lọ. Ẹ jẹ́ kí èmi gbélé.
Ọ̀kàrẹ̀.
Tẹ́lẹ̀ tí mo fẹ́ gbé yóò sì mẹ́mi náà lọ́wọ́.
Láṣẹ lọ́wọ́ Elédùà, ọ̀kàrẹ̀, ọ̀ní dààmú.
Bójúmọ́ bá ti mọ́ òye àtàn kedere kárí ayé o. Àwa lẹ̀ ó máa rí o, ẹ̀yin la ó máa bá ọjà rẹ o. Muritala Kasim ló darí eré Gáúsù Sámọ̀ nìkan náà ajá. Èrò látún èrò ló sì ká.
Ẹ kábíyèsí, oyún tí ń bẹ nínú olórí, Ifá fi ń yé mi pé ìbejì làǹtìlanti ni.
Ìbejì.
Ìbejì làǹtìlanti.
Àmọ̀ dúpẹ́ o.
Ìbejì ni. Ẹ gbọ́nà tí fàgbà tí gbé jẹ́ bẹ́ẹ̀ bí ó ní èjì èjì ni mo gbé, n ò gbé nìkan mọ́. Adé afáyérelú tí ó rìn tí ó ríre méjì lóòjọ́. Èjì rẹ mọ̀mọ́ dé o, awo ìlà ifá ń bá ríre bí ẹdun ń bá yọ̀. Ìbejì ni kábíyèsí. Àmọ́ Ifá wa fi ń yé mi pé àwọn ọmọ méjèèjì nígbà tá a bá bí wọn tán, tí wọn bá wá tákòókò tí wọn bàlágà, tí wọn tó ẹni tí wọn máa mọ ọkùnrin. Bàbá, Ifá ní ká yà wọ́n.
Àbọ̀ gbọ́ bí Ifá. Ṣé tí àwọn méjèèjì bá ti fẹ́ tẹnu ọkùnrin?
Ifá ní kí Táyé wà lọ́tọ̀, kí Kẹ́hìndé wà lọ́tọ̀, nítorí àwọn nǹkan ìṣúra tó wà láàfin, pàápàá jùlọ nítorí àwọn ọ̀rọ̀ náà lùi tó wà lákàtà yín. Bí Ifá ṣe wí nù.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bá ń lọ.
Ó ti parí. Ọ̀rọ̀ ọ̀nù fani àgbọ̀dọ̀ kan òun sí falẹ̀nù àrínúròde.
Arọ ni gbọ́dọ̀ jìgídẹ́rú o.
Yóò dáa fún yín. Ṣé arógun tá à ń lọ yìí? Wọn ò fẹ́ ká fojú mọmọ lọ ni. Mo fẹ́ kí a fi òru wọ̀lú.
Ńgbà tílé ọba fi mọ́ kí gbogbo wọn kí wọn ó ti sùn nú àgbàrá ẹ̀jẹ̀.
Ọ̀sìn bàbá mi.
Ẹ wá gbọ́, èmi àrọ̀ ní gbọ́dá gidi dẹ́rù oògùn nù. Mo létí káyé ń lórúkọ tá a pé fáàtẹ̀mámi lórúkọ tá a pé ṣù ọ̀dàrà. Ògbọ́dọ̀ olùkọ́ Ṣàngó jẹ́ ògùn akọ́là máyọ̀bẹ orúkọ tá a pọ̀ balú ayé. Ńjọ́ tá a mẹ́rẹ̀ẹ̀rin ti kọ́lé ọ̀run bọ̀ lọ́bẹ̀ Èdùwárí ti béèrè pẹ́nikẹ́ni tó bá morúkọ wọn ó láwọn ò ní ṣe lóhunkóhun. Ó ra gogo ṣọ́ṣọ́rọ́ fi fọ́ balú ayé, ó rẹ̀ dùrà bàtà ó fi fún Ṣàngó Olúkòso, ó rọdẹ wẹ́wẹ́ ó fi fáwọn ẹ̀yà mi òṣòròǹgà. Ǹjẹ́ ọ̀nà làkọ́mọ ọlọ́nà ò máa lọ ọ̀nà là? Àìtorí gbígbó apajá o, àìtorí kíkà pàgbò, àìtorí wẹ́rẹ́wẹ́rẹ́ kápò búkọ lànà mọ́lẹ̀ ò gbọ́dọ̀ pọ́nmọ́ lọ. Ó yá ìlọ́yà oníbodè àpòmù.
Ẹ mọ̀ mú dáadáa. Ẹ mọ̀ mú mọ́ra ìyá wa.
Ẹ mọ̀ mú sọ lè yá. Èmi náà ń bọ̀ ní ìsìn. Mo fẹ́ tọ́jú àwọn nǹkan kan lọ́wọ́ tí tó nílò ń bẹ̀ ni.
Ẹ mọ̀ mú mọ́ra.
Má jókòó.
Mọ́ra.
Ẹ mú dáadáa, ẹ dákun. Lẹ́ o. Orí mi ẹlẹ́dàá mi ṣàánú mi o. Wẹ́rẹ́ là kúkú gbọ́, ewé abíwẹ́rẹ́ lọ́gbọ̀n. Lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi.
Ẹ kú ẹwà o. Ọkọ mi.
Ẹ káàbọ̀.
O ṣé o. Ẹ ṣé wọn kó àtúnṣe. Mo dúpẹ́ o. Ẹnu sí ọmọ ìyàwó gan.
Ẹ gbọ́ ìyá wa, mélòó mélòó àwọn eré làwa ti dìdì lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ mọ̀ tí mo tún wá rò ní ìyá wa, mo ní bóyá n fi di korobá. Kó tún lè lálẹ́ dáadáa jù yìí lọ.
Òótọ́ mọ̀ ní bẹ́ẹ̀ lójú ọmọ mi tó ti gún gégégé. Táyé wò.
Ó yá mi.
Bo ni Kẹ́hìndé lọ?
Ó rodò ni pẹ̀lú àwọn ẹ̀ṣọ́.
Kí ló lọ ṣe?
Ó lọ rèé wẹ̀ ni.
Ẹ̀yin ọmọ ẹ̀mọ̀ ní bàtẹ̀mí jẹ́. Táwọn náà yín pé ẹ mọ̀ lọ wẹ̀ lódò, irú yín ní lọ wẹ̀ lódò. Ẹ mọ̀ kọ́ ní burúkú wá bẹ̀ mí lé o. Ẹ sọ orí ara yín dáadáa kọ́ lọ́wọ́ sọ yín o. Ẹ ń lo odò lọ wẹ̀. Nítorí kò bò òkòbó yín ọ̀bọ̀ ṣé ní ń bọ̀ ń. Ẹ wá gbà mí ni ẹ mọ̀ kó bá mi ọ̀dà ẹ dákun torí Ọlọ́run ìjì rẹ̀. Tí Kẹ́hìndé bá ti dé, kẹ́ ní aṣọ mi tó sọ fún pé aṣọ mi ẹ̀yin méjèèjì lẹ́fọ̀ọ́. Tẹ́ ẹ bá níṣẹ́ ni ẹ̀ ní mọ́ lọ ẹ̀ ní mọ́ lódò lọ wẹ̀. Iṣẹ́ tẹ̀ wá fẹ́ ṣe ń wà wá fún yín nínú ilé yìí.
Ń ṣerun lọ́wọ́.
Irun wo lọ ń tán náà tán. Tá bá bí ọ̀dà ẹ̀yin méjèèjì ẹ mọ̀ bọ̀ síbi tẹ́ ti fọṣọ fún mi. Ń fi mú yín dánrin lónìí. Ẹ pẹ́ ẹ̀gbọ́n bí ẹ̀yin táyọ̀ ti fẹ́ bàtì yín jẹ́ yìí. Ẹ mọ̀ kó bẹ́ mi o.
Ìyá wa mo tiẹ̀ wọ́n bá dìtán nìsín ní kíákíá. Yóò tètè lọ bá ń fọṣọ tẹ́ ẹ rán. Ní kíákíá nìsín ni.
Ṣé mo sọ pé kẹkẹkẹ yára ṣe ni tẹ wá ṣe kíákíá tí ìyá mi sọ pé kí n lọ rèé fọṣọ? Ẹ tó yẹ kẹ yára bá wọn.
Táyé, ó mọ̀ pé wọ́n fi nǹkan kọ́ ọ ní dìgbà tó o bá débi tó ń lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó lè bá a mú ọ ládàá ayé rẹ.
Ẹ má pe Fálékè, ẹ má pèsè ọ̀dàrà lólè, ẹ má wọ̀ọ̀run yànyàn bí ẹni tí ò ní kú, ẹ má kọtí ọlọ́gbìn ìṣẹ́bọ.
Ifá, gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá ni mò ń gbọ́. Gbogbo àsámọ̀ tó ń pa pátápátá ni ò yé mi. N ò mọ bí o fẹ́ forí ọ̀rọ̀ náà já sí. Láhàn mi báyìí ni bàtà ké ló tù fẹ́. Àbọ̀ ọ̀gbọ́n ní tí bá ń bẹ́ ń di ọ̀rọ̀ yìí tó bá farasin ni ọjẹ́ mọ̀. Jẹ́ ń gbọ́ ọ.
Ẹ ti fẹ́ gbàgbé ọ̀rọ̀ fa tó ní táwọn ìbejì bá ti bàlágà ká yà wọ́n kí wọ́n wà lọ́tọ̀ọ̀tọ̀.
N ò mọ̀ pé tí ń bẹ́ẹ̀ nù mí náà ní ń bẹ́ẹ̀ nù wọ́ náà. N ò gbàgbé. N ò gbàgbé rárá. Èyí á jẹ́ gbàgbé irú èyí. Àmọ́ ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ nídìí ọ̀rọ̀ náà. Èmi àti ìyá àbèjì lájọ pèrò pọ̀. Àjọ finúkonú àfèròkèrò. Àbọ̀ ọ̀gbọ́ bí lájọ sọ wípé ní àwọn ọmọ yìí kí wọ́n tó fi lé bàbá wọn lẹ̀ irú ọdún tá a máa ṣe òun kí wọ́n tiẹ̀ ṣe lẹ́ẹ̀kan lójú wọn. Káwọn náà ọmọ bídìí lé bàbá wọn ṣe rí kó tó di pé wọ́n ń lọ. Bàbá ti ń parí ọdún náà jọ́ kejì báyà alele ní kálukú yọ wà kúnrin ẹsẹ̀ rẹ̀ nù wọn ni. Á yà wọ́n.
Kábíyèsí, gbogbo ẹ jùlọ, ẹ má fi iná sórí òrùlé sùn.
Kábíyèsí olúwa mi, aláṣẹ èkejì òrìṣà. Iṣẹ́ yín lèmi olóyè kejì ní gbọ́lá ní àwa ta kankan ká wá jẹ yín níhò. Àwa rèé o.
Kábíyèsí olúwa mi.
Sáwù la fi gbàdá lu àgbò. Wọ́n lójú kan ìbánisẹ́gi òréré. Kò sógun mọ́lẹ̀ yìí kìkì ọ̀rọ̀ ló kù.
Kábíyèsí olúwa mi, ẹ nà hàn wá, ẹ jí ká wò.
Ẹ̀rí ìrókò ló ṣubú lé agbẹ́dọ̀.
Kágbẹ́dú owó ọmọra kọ́ máa fi ṣiṣẹ́ lọ lókù.
Ẹ rí nǹkan.
Ìlú wa ní àhín, ìlú ọlọ́dán àti ìlú wà lọ́hùn-ún. Bíntì lata mọ́ ata tí wàá mọ́ tí fi sọkojú abẹ́rẹ́ kan òsì gbògbòrò tí fi satọ́nà òkun. Kékeré kan bàbá fi jọmọ lọ, kékeré kan la fi jùlú wà lọ. Àmọ́ ẹ wò ó.
Kábíyèsí, kábíyèsí, ó mọ̀ ti tọ́gbọ̀n ṣẹ́jú tá a ti jókòó. Kábíyèsí, ẹ̀ wí nǹkan kan fún wa, kí ní ṣẹlẹ̀ gan-an? Olórí àgbà, ẹ̀yin náà sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣebí àyín lọ bá mi. Mo bi kábíyèsí títí títí tí wọn sọ gbólóhùn ọ̀rọ̀ ẹyọ kan báyìí kan tiẹ̀ sọ fún mi pé nǹkan tó sà wọ́n ní tán fi dorí kodò. Kí la wá ti ṣe? Kíkú ṣe pàwa náà tá a jóbìnrin, kì í ṣe pàwa lọ́gbọ̀n kankan náà kábíyèsí. Bí ẹ bá kúkú sọ̀rọ̀ òun fún wa, ó ṣeé ṣe ká rọ́gbọ́n kan tàbí méjì tá a sọ tá a sì lè fi rójútùú sọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ kábíyèsí. Ẹ sọ fún wa. Ẹ sáà ní fẹ́ káwa náà tó banújẹ́ láàfin. Bínú yóò bá dùn, inú àwọn olórí náà ò lè dùn láàfin. Kábíyèsí, ẹ dákun, aláṣẹ èkejì òrìṣà, tó bá wà bẹ́ẹ̀ ni ẹ sọ fún wa.
Ẹ wò ó, ọ̀rọ̀ tí wàá tọ́jú sẹ́mi o. Ẹ wò, ẹ jẹ́ kí mi ò lọ pè ìyá wa wá. Bóyá tí ìyá wa bá wá dé, wọ́n rojú tì sí i, àbí?
Ọ̀rọ̀ tó sọ ń dà.
Ẹ jẹ́ kí mi ò sáré lọ pè ìyá wa. Kábíyèsí.
Ìyá wa o, ìyá wa o.
Èyí ti rí.
Kábíyèsí ni ó ń bẹ ń yẹ̀wò.
Látàárọ̀ wọn ò wí kankan, wọn ò jẹun gan.
Èyí ti rí.
Bẹ́ẹ̀ wá rí wọn ni.
Kábíyèsí ọba Adéyínká, kí ni tó ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni ohun tí ń pòrúurú ọkàn rẹ? Wọ́n lọ́ọ̀ jẹun, wọ́n lọ́ọ̀ sọ̀rọ̀. Láwọn mi ni bàtà ń ké lótùú fẹ́. Sọ ohun tí bá ń ṣe ẹ́ gangan.
Ìyá mi, ìyá mi, kò sí nǹkan kan.
Ọmọ ẹkùn, ọmọ ọlá, ọmọ àtẹkìtì ẹ̀fọn wà aṣòro tó náà yọdún òun òrèlé mọ́. Ọmọ ẹdún burú bàbá ọba. Ọmọ ewé kan ṣoṣo ni mo pè lógùnrò olégbewé ló jẹ́ mi lójú ọlọ. Kí ni ohun tó dé?
Ìyá mi,
Jẹ́ o,
kò sí.
ìwọ ọmọ lọ.
Ó dà kò burú ìyá wa.
Ọmọ adáṣọ bí ẹni jogún. Ọmọ abánisùn fẹ́ wà rún ni. Ṣọ lókè mi lẹ́yìn ọ̀run ni. Ìbé mi náà ni.
Ìyá mi, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Àbí èmi ní sọ mékè àgbékọ́rùn lọ fún orí gun bàbá mi ni mo sì mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti gbọ́ rí tí wọ́n sọ pé nílùú wa, nílùú ọlọ́dán ní àì àwa làgbà. Àlù wà lọ́hùn, á làbúrò àwù. Ṣé a máa wòran kábẹ́rẹ́ wa wá sí rárá àràkọ́ra gbólúgbòdì kájẹ òkú koríko kọ́mọdé yìí o? Ìyá mi, kí ni tí ń bẹ́ńbẹ́ń gangan gangan gan tó fi wá jẹ́ wípé àwa tá a jẹ́ ìlú ọlọ́dún ní àì àwa ń fà bí ìgbín, ìlú wa wà ń bẹ wájú wa?
Ọ̀kàrè, oríire ò kànkè, ọ̀pẹ lórí ìtẹ́ bàbá rẹ̀.
Àṣẹ o.
Èyí ń lọ wá mú, lọ wá ń gbà bí ẹni gbàgbé ọtí, lọ wá mú kokoko.
Ṣé o tó torí
Kọ̀ wá lè, èmi wá ṣàlàyé fún ọ báyìí. Sórí ohun tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan gangan tó o fẹ́ mọ̀ òun, èyí mú ni pé wọ́n máa ń bọ adé kan nínú ìlú wọn, ń pa adé náà ní adé wa. Ní ohun tí mo fi tí mi gbọ́, tí mo ò fojú mi rí, tó ti ṣẹlẹ̀ káwọ̀ tó dáyé, ayé àwọn babalá bàbá wa. Ẹ̀gbọ́n ni wá lóòótọ́, àwa la ṣíwájú, bẹ́ẹ̀ sì ni àwa la kọ́kọ́ jẹ́ bàbá. Ṣùgbọ́n gbàrà tádé ọ̀hún ti sọlẹ̀ sínú ìlú ọ̀hún ni wọ́n ti máa ń bọ adé ọ̀hún. Wọ́n bá sì ti wá bọ adé ọ̀hún lọ́dún,
Gbogbo ire tí ń bẹ ní gbogbo àgbègbè ìlú yóò jẹ́ tiwọn. Wọ́n mọ̀ tí ìbò adé ọ̀hún ni o. Bẹ́ẹ̀ sì làwà làgbà. Ọba bí mi ìwọ̀n tó ń tọ́ ọmọ dorí kodò lé.
Ìyá mi, bí wọ́n ṣe wí lẹ́yìn náà ṣe sọ yìí. Àmọ́ ń wàá máa wòran kí lu bàbá mi ó wá sojú mi bàjẹ́.
Ń péré o.
Kí n wòran kábẹ́rẹ́ mi ó ṣe rárá àràkọ́rá káde òkòkò mi ó rí gbóró kọ́ mọ́ dẹ́yìn mọ́. Ìyá, èmi ọmọ ní lajúlẹ̀ kí n tó gbé ńlá dì ó mọ̀ padà wá.
Bẹ́ẹ̀ ni.
Mọ́ mi, ẹni ó mojú sùkùn ni ó máa ti tù. Ẹ rí báyìí. Ẹ rí báyìí. Ṣé ẹ ti rí báyìí? Èyí tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi ń gbé òṣìrú àwọn nu. Àmọ́ ní báyìí mo pa láṣẹ fún yín. Ẹ lọ rẹ pé Balógun ẹni mo fẹ́ rí ní. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń dún màwúrú màwúrú tí wọ́n fi ń sọ lọ́hùn. Wọ́n tutọ́ lẹ́kọ̀ọ́ sí gbọ́dọ̀ gbẹ kó gbé wá. Mo fẹ́ fojú mi kàn báyìí.
Ẹ kábíyèsí, iṣẹ́ ti di ṣíṣe náà nù.
Ẹ ṣeun.
Àyà ti bẹ́ẹ̀ ni o ti bí arí náà nù.
Ẹ ṣeun.
Àbí mo ti wí?
Ẹ ṣeun.
Olúwa mi, kò sí kò sáyẹn.
Ẹ má ṣàfihàn o.
Ìlọ́yà náà nù àbí?
Ẹ má ṣàfihàn. Ẹ má ṣàfihàn.
A kú ọdún o. A kú ìyèdún o. Ẹ̀mí wo ṣe púpọ̀ ẹ̀. Ẹ̀yin gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi labọ̀ rẹ̀ lùi.
Bẹ́ẹ̀ni.
Àwọn olóyè àtàwọn awo àti kábíyèsí wọ́n ń ṣe nǹkan lọ́nu ilé. Ní báyìí, a wá gbéra, a máa jó lọ sójúbọ. Ibẹ̀ ni àfiyèsí ó ti wá wúre fún gbogbo ìlú. Ẹ tó lẹ̀.
Ọdún dé, ọdún jọ. Ọdún dé, ọdún jọ.
Ẹbọ ní pẹlẹbọ.
Àṣẹ.
Àṣàsí ní pẹlẹsàsí.
Àṣẹ.
Bọ́kìtì ọ̀gán bá jẹ́.
Orí ara rẹ̀ ní ìlé.
Bọ́kìtì ọ̀gán bá jẹ́.
Orí ara rẹ̀ ní ìlé.
Ẹni dẹrú lẹ́rú ń tọ̀. Ẹni dẹrú lẹ́rú ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni dẹrú lẹ́rú ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ aláìsàn ògùn mọ́ lọ́jọ́ ọjọ́ sí o. Ògùn kan bẹ lájà tí jèkúrú fún kan bẹ lájà.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Ẹ̀yin ẹ̀ṣọ́.
Bàbá mi o.
Ààfin ni mo ti ń bọ̀ báyìí. Àwọn kábíyèsí sì ti ṣe tán láti múlù wá. Ṣé wàá ti rí i pé ọdún yìí yóò dùn yàtọ̀?
Yóò lárinrin, yóò lárinrin, yóò lárinrin. Lákọ ni wọ́n bá wa.
Ẹ jẹ́ àdúró déédéé o.
Mo lọ́nà o, mo lọ́nà o.
Ọ̀yá dúró, ẹ dúró.
Orí yín burú afájà lọ síbi ọmọdé.
Àkútúkù rẹ lọ́nà ọ̀run. Wàláhì àti sálò. Ẹ̀yin ọmọ ogun o.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ̀yin ọmọ ogun o.
Lóògùn ọ̀fẹ́.
Akọgun.
Jagun mò ń jẹ́ ọ.
Lẹ́yìn lẹ́yìn báyìí lọ́lọ́ bẹ́ẹ̀ so.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn lẹ́yìn báyìí lọ́lọ́ bẹ́ẹ̀ so.
Ògbólógbò ẹyẹlé lójú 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 tàmọ̀dì àgbàlagbà oníṣègùn lójú lórí pèrèmùpèrèmù lójú fáfẹ́mi àrùbí ayé oòrùn èmi àrùbí ayé ní ìrọ̀yà àpòyà fún àrùbí ọ̀run.
Lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o, lóògùn ọ̀fẹ́ o.
Ooo! Ooo!
Mo ti sọ ìwọ̀n bẹ́ẹ̀rù ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè dì ní kẹ́gbẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí yín burú afájà lọ àṣejù bá bójó.
Bẹ́ẹ̀ni.
Bàbá o, kò ní dáa fún yín. Ìwọ̀n bẹ́ẹ̀rù ọ̀rọ̀ tẹ́ ẹ bá lè dì.
Ọ̀sẹ̀ gẹ́gẹ́rẹ́ àwọn mákì.
Lóògùn ọ̀fẹ́ o,
Òkùnkùn bírímù àwọn òsàlù ayé.
lóògùn ọ̀fẹ́ bàbá.
Òkùnkùn bírímù àwọn òru.
Olúwa mi ẹ̀rọ.
Olúborí ayé o.
Lóògùn ọ̀fẹ́.
Ẹ̀yin ọmọ ogun o.
Lóògùn ọ̀fẹ́ bàbá.
Ẹ̀yin ọmọ ogun o.
Lóògùn ọ̀fẹ́.
Adéwàrẹ́ o. Ajankoro dùgbẹ́dùgbẹ́, ajankoro dùgbẹ́dùgbẹ́, aṣẹ́gun aṣẹ́gun náà o.
Àjàngóró dùgbẹ̀dùgbẹ̀.
Kábíyèsí, níbi tá a wà tá a ti ń sọ ojúbọ níbi tí adé wa wà.
Àwọn jagunjagun bá dé, kábíyèsí, wọ́n gba jagunjagun wa náà ti pátá, wọ́n sì ti gbádé wa lọ.
Adé ìwọ. Inájọ́ inájọ́.
Ìfagbìlẹ̀ kí wọ́n á ní ti ṣe báyìí o.
Ẹ̀yin ìlú mòye, kò sí ṣíṣe kò sáìṣe, ọ̀dọ̀ kábíyèsí lọ̀rọ̀ wà.
Kábíyèsí bíi bó o.
Àbí ẹ wá gbà mí ni ifá mú mi o. Ńgbà tó kúkú tí ẹni a máa wá ń jẹ fọmọdé, ẹ dákun sí ẹ sọ fún apá gbàlagbà lọ́pàá ni. Àbí ọgbọ́n bíi ìran ọba ti jagun bí ẹrú rí ni. Ifá wo kábíyèsí kọ́ náà lọ́ba àgbàdé wá o.
Ẹ̀yin ìlú, ṣé ẹ rí gbogbo ohun tó ṣókùnkùn sí i ntẹ́yìn ò mọ̀, ó síra jọ sáàfin kábíyèsí.
Ẹ àbẹ̀sí ẹ gbọ́n tí ifá
Àgbáyé yìí kọ́ gbà mí o, Ifá mọ̀ gbà mí lágbà pa o, Ifá orí mi rèé o, ọ̀pẹ̀lẹ̀ o.
Wọ́n ti fẹ́ mọ́mọ́ mi lọ báyìí bàbá. Kábíyèsí, wọ́n mọ́mọ́ mi lọ o.
Ọkọ rẹ nínú olórí.
Olórí, olórí. Nǹkan kábíyèsí nǹkan mi ni, nǹkan tèmi nǹkan kábíyèsí ni. Kò sí nǹkan tí ó sọ mọ́ Kẹ́hìndé. Àdúrà sáà ní kí kábíyèsí ọmọ fi ràn án lọ́wọ́. Kábíyèsí, àdúrà ni ẹ mọ́ fi ràn án lọ́wọ́, aburú káburú kò ní sọ mọ́ Kẹ́hìndé.
Sọ mọ̀ wípé ní àbúrò mi ni, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ní í ṣe. Tí ọmọ mi bá ń bẹ lọ́dọ̀ rẹ̀ bó ti wà yìí, kò yẹ kó o ṣiyèméjì. Ọ gbọ́ bí? Torí nǹkan mi nǹkan rẹ̀ ni, nǹkan tiẹ̀ náà tèmi ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Èmi náà wà ní pẹ́ tí n fi máa lọ yọjú sí àti Kẹ́hìndé àtòun náà. Ẹ́ tó ti gbọ́, fọkàn rẹ balẹ̀, fọkàn rẹ balẹ̀.
Kò sí tí ó sí à. Mọ́ Kẹ́hìndé mi ó yá. Ó yá, jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ. Yá lọ. Olórí fílẹ̀ já lọ jàre.
Máa mú lọ, máa mú lọ.
Ó dá o kábíyèsí. Yá lọ. Já lọ, já lọ káre.
Kábíyèsí wọn.
Nǹkan ò ní í ṣe ńgbà tí ọ̀lọ́ kò lọ kú. Àbí? Ọ̀rọ̀ rẹ̀ mọ̀ wá.
Ìkejì mi, ìkejì mi.
Ṣé wọn náà mọ̀ ṣe bí ìyá rẹ̀ ti ń ṣe?
Kábíyèsí, Kẹ́hìndé ti lọ. Kẹ́hìndé ti lọ, kábíyèsí. Kẹ́hìndé, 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 Kẹ́hìndé. Kẹ́hìndé mo bí.
Ìyó ń gbà yẹlẹ́mi tó yẹ kó pààrọ̀ sọ rẹ̀ ẹ máa gbégbá méjì kí tẹ́rọ pọ̀ tó tó báyìí.
Ẹ̀yin èèyàn mi, a máa sì fura. Kíní yìí ó máa padà di àjálù pàpà mọ́ wa lọ́wọ́ nù mí. Ẹ dúró ná. Ṣé bí ìlú ìṣe rí tẹ́lẹ̀ rí? Àbí ìṣe inú ìlú yìí ni gbogbo wa ń gbé tẹ́lẹ̀? Èyí tí mo máa rí,
Gbogbo yín ẹ mọ̀ rí.
Òótọ́ mọ̀ ni, tẹ́ ẹ bá wo sàkún ìlú yìí, ẹ rí i pé kò lè dáa. Àtìgbà tí wọ́n ti gbé adé ìwà tí a ti rí adé ìwà mọ́ nínú ìlú wa yìí ni gbogbo nǹkan ti dojú rú, kò lè rọgbọ.
Tá a bá parọ́ fún wa lára wa, tá a sì ní tanra wa jẹ, ẹ̀yin náà ẹ wò pé ara òro kan ọ̀rọ̀ adìẹ nù ìlú wa tá a wà. A sì ní kòsòrò kòsòrò fìlà ara bíi ti kò pẹ̀lú. Àwùjọ tí wọ́n ti wá gbádé ìwà lọ́nù ìlú wa yìí ni o. Sádé ìwà odò ní ẹgbẹ́ lọ ni àbòkù. Bá a ṣe wá pọ̀ tó ìtara wọn tí wọ́n gbádé ìwà ọ̀hún sí.
Ẹ lọ rèé ní sùúrù. Ọ̀rọ̀ tí kì í sọ lèmi ọ̀kì lẹ́yìn. Ṣé rí ọ̀rọ̀ tá à ń gbà bẹ́ẹ̀ ń gbàgbọ́ tì ètò kankan. Ṣé rí gbogbo yín lẹ mọ̀ pé bàbá sọdún Adéìwà tán, ọrọ̀ ajé ìlú wa ẹ̀ lè rú gọ́gọ́, eku ò sì lè ké bí eku, ẹyẹ ò lè ké bí ẹyẹ. Ká má parọ́ tanra wa, ó dìgbà tá a bá sọdún Adéìwà tán.
Àmọ́ bàbá ní tanra wa jẹ, àfúyẹ́pọ̀ nílùú yìí, àfúyẹ́pọ̀. Ẹ dákun ná, èmi ni balógun àti jagun, èmi náà ń ṣe. Àwọn ebi ṣe náà wá kókó káwa mọ́lẹ́ nílùú yìí, tó sì gbé nǹkan pàtàkì pàtàkì tó gbé mọ́ wa lọ, tí kábíyèsí àtàwọn olóyè àtàwọn tó wà ní gbọ̀ngàn tó sì ń wòran títí tàwọn kò yìí.
Kélédùà gbà wá lérí ọ̀rọ̀ Olúwa yìí ni o, torí kò sí ẹni tí ò gbọ́ngbọ́n ká fi ẹran sẹ́nu ká wá tì lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run nìkan ló lè gbà wá.
Ẹ̀yin èèyàn mi, ta ló mọ̀ bóyá àwọn olóyè àbọ̀bá ló ta dé tà ń sọ yìí?
Gbogbo ọ̀rọ̀ lẹ́nu tiẹ̀ gbà, ẹnu ẹ̀ róbó tó bí gbẹ̀mú tá a mú yìí. Ṣé gbogbo ọ̀rọ̀ ló máa ń sọ nílé ẹmu ni?
Ìyá wa, ẹ má bínú torí Ọlọ́run, tí ìwọ ìpọ̀rọ̀ tí wọ́n sọ torí tiẹ̀ bá pé máa gbọ́ tó ẹ pé nítòótọ́ ọba àlùwà yìí àtàwọn olóyè rẹ̀ tí wọ́n bá mọ̀ nípa nǹkan tí ń ṣẹlẹ̀ ni, ìwọ náà forí pípé rẹ̀ gbé sọ yẹ kí wọ́n mọ̀ bá wá nǹkan kan sí sí ìwọ náà rò kọ́kọ́ rò.
Ẹnu ẹ̀yin méjèèjì ló gbọ́rọ̀, ẹ̀yin méjèèjì wọn ó sì kù, ẹnu ẹ̀yin méjèèjì náà ló sì rí róbótó.
Òjò dákun mọ́ gbọ́dọ̀ tèmi lọ o. Tó bá ṣe pé nítòótọ́ ni tí nǹkan bá sọmọ tálákà wọn ni ó fi mọ́ra, tó bá wá sọmọ olówó wọn ní nǹkan sí, tí wọn bá wá mọ̀ pa rẹ̀ wọn ò sí wà nǹkan tó múra kankan kan.
Ìgè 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 Òjó ẹ̀já mọ mẹ́mu wa lọ ká mọ̀ sí fa ìyá ẹgbẹ́ mu wá sí.
Kábíyèsí, lérí ọ̀rọ̀ adé tẹ́ ẹ ní ká ṣèwádìí lé lórí kí ìlú wa Èkó lè bá a gbòòrò sí i. Kábíyèsí, a ti rí àtúnṣe ṣe lórí ẹ o.
Ẹ mú pamọ́ lápẹẹrẹ ẹ mọ́ tó bá ti lójú òkú lẹ̀ kì í ṣe rí sà, àtúnṣe èwo lè rí.
Ẹ kò tọ́ síbẹ̀ kábíyèsí. Ohun tí wọ́n jẹ́ kó yé wa ni pé àfi ká gbìyànjú ká bo adé ìwà. Tá a bá bo adé ìwà nílùú tó lórí bá ti ń fẹ́ o.
Èmi ní bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú kí lè gúngún wá ń ṣe tí ó pohùn lè fàárọ̀ ju ẹjẹ́ àbọ̀.
Ẹ mọ̀ gbọ́ bàbá olóyè, bàbá olóyè, ẹyẹ yìí fi gbùrùgbùrù wọ̀tẹ́, ẹyẹ kan bá fi gbùrùgbùrù wọ̀tẹ́ ìtẹ̀rẹ̀ ọmọ dàrú. Ẹ wo bàbá olóyè, nǹkan kù tá a ṣe. Ẹ wo àrùbọ̀, bẹ́ẹ̀ ni àrùbọ̀, àwa ẹyẹlé igba ẹ̀kọ́ àkàsù lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ẹ̀fọ́ yanrìn. Ló bá tán nílùú bá ń túbà ní bá ń túṣẹ́ lẹ́kún kébí eku lẹ́yẹ ń kébí ẹyẹ.
Kò tọ́ síbẹ̀ o bàbá, wọ́n ní tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin, kódà tó yún inú àtàṣẹ́ ìdí, gbogbo wọn ò pé bí bàṣáàfin ní àyè. Oníkálukú ó jẹ, wọn ó mu èyí ìní tá a ṣe tí gbogbo ẹ̀ ó fi dùn fún wa nínú ìlú yìí.
Olúwa mi, ẹ jẹ́ ká ṣe é, ṣèbí kí ló lè tùbà, kí ló lè bá a túṣẹ iná ni àwa sì lálàsẹ̀ ìlú yìí, bó ṣe ní ojúlé sójúlé, bó ṣe lọ́ọ̀dẹ̀ sọ́ọ̀dẹ̀, bó ṣe lọ́jà sọ́jà, àmọ́ ìgbà kí ló lè bá a túṣẹ náà ní olúwa mi.
Gbogbo tẹ́ wí pátápátá ni mo gbọ́. Àmọ́ ṣe é mọ̀ pé kẹ́ bó fin ni tẹ̀yìn awo, àwa tá a nílùú la ní àjàǹkóró dùgbẹ̀dùgbẹ̀. Ifá kan sọ pé agbatẹ́rì agbágbó ìjòkòtẹ́rì agbọ̀dà mọ́dún òní dí amọ̀rì tuntun lórí àtẹ, ọdọọdún lèrú wa wà, ọdọọdún nìbẹ́pẹ́ gbọ́mọ tiẹ̀ pọ́n. Àmọ́dún òsì ní dí amọ̀rì tuntun lórí àtẹ, àní pẹ̀lú tẹrútọmọlẹ̀ ìlàjọ sí. Àmọ́ ṣe é mọ̀ wípé lè ṣẹbọ lè ṣògùn bá ṣe páyé páàrí làárí. Ìyá mi ń bẹ́ ń kalẹ̀, àwọn ọlọ́jà arẹmọ tí wọ́n pọ̀ mí wálé ayé. Ìyá, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ọ̀rọ̀ ló ti á dórí àpáta tó pòrúurú, èwo lẹ fẹ́ ń ṣe ń bẹ̀ báyìí.
Ó dà, n tẹ́mi sá mọ̀ ní wípé Ipa abẹ́rẹ́ lokùn ń tọ̀. Ńgbà ó ti ní babaláwo ti dífá, ó ti ní ká ṣàwẹ̀jẹ àwẹ̀mu. Ẹ já ṣe kábíyèsí, bàbá sì ti ṣe yóò kùtù yóò sì bà. Nǹkan kan wá wà ń bẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o. Kábíyèsí àtẹ̀yìn olóyè, ẹ múra kẹ́ ẹ pa lágogo ọba, kọ́ lágogo káàkiri gbogbo ìlú.
Ká pè alágogo ọba.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí, wọ́n bá láṣẹ ẹja ṣe é.
Lọ́lá àṣẹ bàbá mi tí ń bẹ lẹ́nu mi tí ò sì lè yí padà.
Iṣẹ́ wa.
Ifá sọ pé agbatẹ́rẹ́ agbagbó, ìjòkòtẹ́rẹ́ agbọ̀dàn, àmọ́dún òní dé amọ̀rin tuntun lórí àtẹ. Ọdọọdún sákóruwé, ọdọọdún èrùwà wà. Ọdọọdún báyìí nìbẹ́pẹ́ gbọ́mọ tiẹ̀ pọ̀n. Àṣẹ ti gun o. Gbogbo tẹ́ ẹ fẹ́ pátápátá ìlú ṣe tán, èmi nìkan oṣù òun ó gbé fún yín. Ìlú yóò tún bá
Kábíyèsí o.
Ọ̀dà èwo tó ní báyìí.
Lónílé lálejò lọ́kùnrin àti lóbìnrin, lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lọ́gbàlọ́gbà, ọba àlọ́ ọlọ́dún ní sọ fún yín kẹ́ ẹ máa múra lẹ̀ yóò ṣùpá tó ń bọ̀ á ṣe ọdún bá dé.
Adúpẹ́ o. Adúpẹ́.
Wá tẹ́ síbẹ̀ o.
Kí ló tún kù o?
Wọ́n ní ẹni tó bá fẹ́ pidán, àtẹni tó bá fẹ́ ṣeré, àtẹni tó bá fẹ́ dá wa lára yá, ẹ̀bùn bàtàbàtà wà fún onítọ̀hún o.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi, àwọn àgbà bọ̀ wọ́n ní ká rìn ká pọ̀, yíyẹ ní yẹni. Gẹ́gẹ́ bó ti mọ̀ pé aṣọ ọdún ìbò adé nínú ìlú wa yìí, kí lẹ mọ̀ tá a ṣe tó máa gbayì lọ́jọ́ náà?
Àṣàkẹ́, o tún ń ká ọ̀rọ̀ ẹ̀yìn ni. Ebá àwọn àgbà náà sọ pé iwájú báyìí lójúgun ń gbé. Omidan wa yóò sì pé méjì nínú ìlú yìí. Ọkàn mi balẹ̀ ńgbà táyọ̀ ní ti wà ńlé fún wa. Yóò fi jó ewì, yóò fi dá wa lára yá. Ó sì dá wọn lójú pé àwa là á gbégbó orókè lọ́dún.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ẹyẹ tó ṣe bí àdán, ẹnu yẹn ó ṣẹ̀jẹ̀.
Ijó ìlànà ayọ̀ nínú ló kó máa kì wá wá wú. Kò kúkú sí wàhálà. Tí a ti ń tayọ̀ ní ká fara mọ́, a máa fara mọ́, àmọ́ o, ṣùgbọ́n ijó tá a máa jó ní gbangba tó máa yẹ wá, ẹ ká ti kọ̀rọ̀ ká fi ṣègbáradì.
Ẹ ti mọ̀ pàgbé nígbà yìí lọ́wọ́ àárọ̀ o. Mo pèsè bẹ́ẹ̀ ti mọ̀ pálukò nígbà yìí lọ́wọ́ oṣù. Ẹbẹ̀ ti mọ̀ pélékèlèké nígbà yìí lọ́wọ́ ẹfun. Mo pé ọdọọdún là rórógbó, ọdọọdún là ráwùsá. Àìkú balẹ̀ ọ̀rọ̀ ajé ti kó wá gbogbo wa. Àṣeyí sàmọ́dún tówó lẹ̀wà arẹ́wẹ̀yọ̀ ọmọ Làbákẹ́ o. Ayọ̀ ní aláràgbà ìdá kọmíkọmí lórí mọ̀ sọnù akọrin ọba Adéèlé Àyìnládé ọmọ àjíbọ̀ ọba gbàjà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, lọ́jọ́ náà lọ́hùn, alárẹ̀ ó jẹ̀gbá, kódà nǹkan ó ṣẹlẹ̀.
O ò ṣe gbẹ̀yìn. Ọmọ tí ń bẹ́ẹ̀ ti ayé rẹ̀ tí ń bẹ́ẹ̀ bó ti yóò rí náà nù.
Ẹ wá o, omi inú ń kọ mí o.
Ẹjọ́ ẹ̀yin ni wa. Bọ́rọ̀ bá ń jàgùgù nú ẹ̀dá tí ń jàgùgù bẹ́ẹ̀ dọ́ ọ̀bá tí ì sọ arọ ọ̀rọ̀ ẹ̀dá. Ọ̀rẹ́ wa dúró náà, omi inú kíní ń kọ́ gan-an láwà.
Omi inú ń kọ mí o. Ẹ̀yìn tí ń kọ́ lómi inú gan-an ńlọrọ̀ ọdún adé tí wọn là fẹ́ ṣe, torí bọ́mọdé ọba bá ìtàn yọba àrọ́bá, àrọ́bá sì ń bá bá tàn. Inú tá a bá nù tán ni pé wọ́n ti ṣe sẹ́yìn ní ìsìn ti lé lọ́gọ́rùn-ún ọdún. Ẹ dákun, bò láti wá fẹ́ rádé táwa fẹ́ ṣẹ̀ṣẹ̀ wá sí ní ìsìn gan-an.
Kai Àkànjí, wàláhì àtàlàsà. Ṣùgbọ́n ṣé ìwọ kò mọ̀ pé adé tá ti gbọ́ ẹ la nígbà àwáṣe bóyá àwọn alálẹ̀ ilẹ̀ á ti gbọ́ ẹ padà wá ní ṣé ìwọ mọ̀ ni.
Wo Fúlàní yọ̀dà fọ́n tí ń fi ṣe bẹ́ẹ̀ yìí mọ̀ pálágbára lọ́ba wa nù. Ó ṣeé ṣe kó ṣe pákẹ́kẹ́jú tó jẹ́ lè gbàdé wọnú ìlú wa ìwà.
Ẹ wò, ẹ má jẹ́ atanra wa jẹ. Gbogbo wa pátá ńlá ti mọ bí obìnrin ti ń bímọ ká tó ní ọkọ yìí sí náà.
Kọ́ mọ̀ ṣe pé kábíyèsí tó lọ rèé fèrú gbàbùkún lọ́dọ̀ àwọn aráàlú wa.
Káì yá gbọ́ràn. Tí ọba bá lọ gbọ́n tí ò sùn, wàhálà ni o. Èmi ò sí bẹ́ẹ̀ o, èmi ò sí bẹ́ẹ̀ o, mo ta yòó jẹ́.
Ẹ̀yin ẹ jẹ́ tayò lọ. Kọ́rọ̀ ọmọ wàá fọlọ́rọ̀ lẹ̀ kó má lọ mọ́ dìgbájú ìgbàmúba lápẹpẹ. Èmi ò sí bí o.
Ọ̀rọ̀ lọ sójú ọya.
Káì tètè àwọn ni mò ń dúró de wàláhì mo fẹ́ ta ayò.
Lọ́tà yòó.
Yìí mo fẹ́ ta ayò lẹ́ni. Àwọn gbọ́n tí mo ń sọ ni màá kọ̀rọ̀ǹgàláyò lẹ́ni.
Kọ̀rọ̀ǹgàláyò.
Kọ̀rọ̀ǹgàláyò ni. Wàláhì kọ̀rọ̀ǹgàláyò.
Ìṣẹ̀yẹ sẹ́ranko Fúlàní kọsẹ̀ ń ṣẹ̀jẹ̀ ìwọ kàlàǹgàláyò pàlàǹgàláyò kọ olóko lọ́rùn ni.
Sọ lọ́kàn sọ wọ lọ́kàn.
Mo kí gbogbo ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ o. Mo kí ẹ̀yin àrò mẹ́ta tí ò gbọ́dọ̀ dọbẹ̀ nù. Mo kí ẹ̀yin àgbààgbà mẹ́ta tọ́mọ̀ díẹ̀ ta. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ àwọn ọmọ ọmọ mi ni mo pè yín sí o. Iyùn Adé àtàdéṣẹwà, mo fẹ́ kẹ́ ẹ bá mi ró wọn lágbára. Mo fẹ́ kí wọ́n máa tinú agbára dénú agbára. Ìfẹ́ kápá ayé kankan ká wọn bí tí wù tí mọ, torí pé apá àtẹlẹwọ́ kan ò gbọ́dọ̀ kálé, apá àtẹlẹsẹ̀ kan ò gbọ́dọ̀ ká ọ̀nà, apá àwọn ríwọ̀n kan ò gbọ́dọ̀ ká di oko. Ní tí mo ṣe pè yín nù.
Ìyá ọba, ẹ ló lè fọkàn yín balẹ̀, ẹ̀yin ti sádọ̀gbà, ó sì di dandan kọ́gbọ̀n gbà yín. Ṣe rí àwọn àrùn mẹ́tẹ̀ẹ̀ta, á dúró tì yín gbọ̀nyìn gbọ̀nyìn.
Ìyá ọba, fọkàn rẹ balẹ̀. Ṣé bó ti ká ọmọ yẹn méjèèjì lé a lọ́wọ́? Á kó wọn sáàrin àwọn àpapọ̀ ẹlẹ́yẹ àgbáyé, wọ́n ò ró wọn lágbára. Ṣùgbọ́n èèwọ̀ kan wà ńbẹ̀ o. Àwọn ọmọ méjèèjì, orógbó ò gbọ́dọ̀ kàn wọ́n lẹ́nu. Kò gbọ́dọ̀ kán lẹ́nu.
Ọba ń lọ sí ọ̀dọ̀ Yànà Kẹ́nìsì. Ó ní mo ní kó jọ nítorí Ọlọ́run, owó èso ọwọ́ rẹ̀ kó dákun kó bá ń kó fún ọ kí n tiẹ̀ rẹ́ lẹ́yìn lò tètè bá ń lọkọ mi. Dákun ìyá mi tètè. Ọlọ́run lẹ́dùnmarè ó ṣàánú, ó tiẹ̀ bá ń kó fún. Nígbà tí ẹ̀ sì rí eléyìí náà yóò sì ní nǹkan tí ó tún ṣe ń bẹ̀, àbí gbogbo ẹ̀ náà là á dé mọ́ra wọn tí ò tó nǹkan kan yìí. Ọlọ́run ṣàánú. Ìwọ jẹ́ wá pẹ́lẹ́ wọlé kó tó dé.
Ó dùn jẹ, ó dùn jẹ.
Gbogbo ìwọ̀n gbọ́nà, ṣé wíwo ni ni ò tó wo ni ni àbí wíwo yẹn ni ò tó wo yẹn? Tó fi wá ní bàbá wa tó fi wá fẹ̀rẹ̀ gbà bá wọn.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ wo okun òun wó ruru káwa ruru. Ẹ ṣe rí bó ṣe wà, ẹ kò mọ ẹni tí ò mọ ni ní fi ní sí ẹ filẹ̀.
Ewúrẹ́ léèrè ò mọ̀mọ́ yìí ọdẹ o, ajogún ẹ̀ wò mọ ìyá agbádá ńlá. Àrò tó tutù mọ́ ládìí ẹ̀ ń yé sí, àrò wa gbóná girigiri, bá di yòókù bí bá wọnú rẹ̀ yóò fò jáde pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ ṣe o.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ, ọjọ́ kú rẹ yẹ.
O tó bẹ́ẹ̀.
Ẹ̀yin wọ́n lọ.
Tọ́ba tún síwájú ìtàn bọ̀.
Bọ́ bá ṣe wèrè, wọ́n rún kú.
Ń rún ọ̀kì.
Ẹ dákun, ẹ má pààrọ̀ mọ́.
Ǹlẹ́ o ọmọ ọba, níjọ́ tí mo sọ fún ọjọ́ ìjọ́ rẹ̀ mi ọmọ jìn ọ́, ó ṣe bí ẹni pọ́lọ́ ń bẹ lẹ́yìn rẹ̀.
Yóò dáa fún ọ̀rẹ́ mi.
Àsáwọn olóòórùn rádaràdé elékìsà ìní ń bẹ lẹ́yìn rẹ̀ tó wá ń ga pàṣẹ mi. Kò sí wàhálà o, ntí ò ní márò oko wálé rèé o. Ọwọ́ àná lẹ́bẹ̀ẹ́ oko ogun èkìsà tó wẹ̀ ọ bọ̀dà lẹ́ ọ̀rẹ́ mi. Ọwọ́ àjìn tààràrà àtiwájú àtẹ̀yìn tó lu tí ọjà ara wọn.
Yóò dáa fún ọ.
Lẹ́yìn ìgbà náà báyìí kọ́ àwọn ọ̀rẹ́ lẹ́yìn lẹ́rọ̀.
Ọ̀sẹ̀ òyìnbó yóò dáa fún ọ, ọ̀rẹ́ mi ní ọ, agbani nígbà tí ń ṣòro. Bàbá tiẹ̀ jọba, a sì ń jẹba. Mo ní ọ fún mi láyè kí n mọ bọ́ gà á, kí n mọ gàn ọ́, kí n mọ jì ọ́, kí n mọ ṣé bí ọ̀sẹ̀ ṣe sojú, kí n mọ lọ, kí n mọ bọ̀ ọ ní rárá.
Bájọ́ ọba tiẹ̀ dùbò ẹ̀kún kò wá ní jẹ́yìn ajá rán wọn yìí. Àrífín ńlá tí ẹ̀gbọ́n náà kí ló kọ tiẹ̀.
Èmi ni gàdù bí olóòṣà Mọ̀lété.
Ó dáa o, àjàtúkà ń tàgbà ẹ kó bọ̀ wọ́n yín lẹ̀, kó igi tí ń bẹ lọ́wọ́ rẹ lẹ̀. Mo ní ẹ kó bọ̀ wọ́n yín lẹ̀.
N tó kéré lélẹ̀ o.
Ó yẹ dúdú ìjà kẹ́ ẹ jà kí gbọ́ngbọ́n kan sí i. Bó ṣe dáa nù.
Ewọ.
Ẹ má kọlù mí o. Ṣé bó ṣe ti sojú? Àjàtúkà ń tàgbà ni. Ẹ ó wá tó bá òun mọ́ pàṣẹ àyìn ó tó. Mo ló tó. Àdàgbàmọ́ nìyè. Àdàgbàmọ́ nìyè. Òkùnkùn gbàdúrà. Ọdún lọ. Èwo ń tiẹ̀ nú ọ̀rọ̀ ọ̀lẹ̀? Sọ ìpórí rẹ ti burú. Ó dáa o, orí rẹ tó wá burú inú àbá òfin kún. Wo àlọ́ lámilámi làárí ẹnì kí n rábọ̀ rẹ̀. Ó yá mọ́ ọ lọ, mọ́ bojú wẹ̀yìn mọ́, omi èso kò bojú wẹ̀yìn, àlọ́ lámilámi làárí. Mọ́ lọ bá ẹ mọ́ lọ, èpè ni ó parí.
Ṣebí tójú wọn wà lójú wọn.
Ó dáa.
Báwọn lágbára ni.
Ẹ Ẹ jà lọ.
Ẹ ṣe dúró. Ọlọ́run ló mú yín. Tójú yín wà lójú yín rí o.
Ń pa yín pakúpa dànù.
Ìyá àgbà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ gbà mí láàyè kí n lọ wo ọdún tí wọ́n ń ṣe nílùú ọlọ́dún. Ẹ bá ń bá kábíyèsí sọ̀rọ̀, nítorí pé gbà mo ti ń gbọ́njú bọ̀, mo ti dídì ọdún yìí tí mo ti lọ síbẹ̀ kẹ́yìn. Ẹ dákun, ẹ bá ń bá wọn sọ̀rọ̀ kí wọ́n jẹ́ kí n lọ síbi ọdún wọn.
Mo ti gbọ́ gbogbo àlàyé rẹ̀. Ní kúkú bá ọba kábíyèsí sọ̀rọ̀, mébé mi mo bí nǹkan mi ń àgbà nǹkan lọ́wọ́ rẹ̀ tì ń bọ ọba sọ̀rọ̀ yóò sì jù ọ lọ.
Ẹ ṣeun ìyá Ẹ ṣeun.
Àgbà nǹkan lọ́wọ́ rẹ̀. Kárí ọkọ.
Àmọ́ rí yín bá.
Àṣebíwọ náà bá ti wá lọ, wọ́n pẹ́ o, wọ́n fojú wọn náà.
Ẹ ṣeun ìyá àgbà.
Kárí ọkọ.
Ṣé ẹ rọrọ tẹ́ ń bá mi sọ yìí? Ẹ má jẹ́ ọ̀yá yín lẹ́nu, ẹ mọ̀ pé mo yìí kọ̀rọ̀ sí yín lẹ́nu, yìí ní gbọ́ eléyìí o, yìí ní gbọ́ o.
Wo ọkọ mi, ọgbọ́ ọgbà ni, dákun olómi ọkọ mi, mo forí adé bẹ̀ ọ́. Yíyan àríbi tí ọ̀dà kí n wá ní kádéṣe wọ̀ ọ́ lọ, kò sí ní tí ó ṣe é, yóò lọ re yóò sì bọ̀ re. Fíní gádà báyìí ládìí tó kó èèmọ̀ bọ̀, ìkọ́ kan ò ní kọ́, fọkànbalẹ̀ ni.
Ìyá àgbà, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, ẹ̀rù máa bà mí tẹ́ ẹ bá bá mi sọ̀rọ̀, mi ò fẹ́ kọ̀rọ̀ sí yín lẹ́nu. Àmọ́ ọmọ tá a ní kọ́ wá lọ bí ọmọdé ni, tá a bá ní kórè wòran, tí kejì ẹ̀ náà bá gbéra lọ́n tó náà lọ wòran, tí a bá fojú kanra wọn ń kọ́.
Mo mọ̀ pé n ti ń ṣe ọ́ gan-an nù. Mo mọ̀ pé torí bádéṣẹwọ̀ ọba pàdé èkejì rẹ̀ lọ́hùn gan-an lọ́ọ́ fífẹ́ ọ lọ. Sọwárí ní pé eyín fọkàn ara rẹ̀ balẹ̀. Elédùà ò ní jẹ́ kékejì rẹ̀ ó ronú àti lọ débi tí wọ́n fojú kanra wọn. Fọkànbalẹ̀, kò séwu. Ẹ sórí tí mo fi fẹ́ ọ lọ pọ̀. Ọmọ pé báwọn náà bá máa jáde kí wọ́n máa lọ àwọn ìlú tó yí aká ìlú kéréje, kí wọ́n máa lọ káàkiri, wọn ò ní rí ìrírí ayé lóríṣiríṣi, wọn ò ní mọ tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìrírí ayé tèèyàn ó sì ní tán tiẹ̀ tó lè pánlé ayé báyìí. Tó ti gbọ́ ọkọ mi, jẹ́ ọ lọ dákun.
Ìyá àgbà, tó lórí wa nǹkan.
Tó lórí ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ́ tẹ́lẹ̀yìn kò tó wọn á yàdá sí i. Níbi bọ́rọ̀ bá ti parí láàrin èmi ìrẹ́ni ló tún kù sóun gbọ́mọdé àyín ni sọ láṣẹ lórí àwọn ọmọ kan ní àyín ni èmi ó sì wà bá sọ yóò sì gbọ́. Kò sí nǹkan kan, kò sáṣẹ kankan tó lè pa.
Àtolórí àtàwọn ọmọ ẹ̀yìn ẹni gbogbo wa Tẹ́ ẹ bá ti fẹ́ náà lèmi náà fẹ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó ti tán, ọkàn ara rẹ bá.
Tó aláwọ̀ òkú ojúdàbà. Ọba tó ọmọlẹ́bí òkú ojúdàbà. Kábíyèsí kò tún má bá níwọ̀n ẹgbẹ̀fà òkúta sábà ní ẹgbẹ̀je. Àròkẹ́kọ̀ọ́ làbẹ́tù mí nìkàkìkà làbẹ́kù. Aláṣẹ kejì òrìṣà òòṣà táwọn tẹ́lẹ̀ ò gbọ́dọ̀ mú ṣeré. Àfọmọ nílàlà ìlábẹ́. Koríkodò tí rú mìnìmìnì. Àsọdúnmọ́dún nísàwọ̀ àsọdúnmọ́dún. Àsọ̀rọ̀mọ́rò nísàwọ̀ àsọ̀rọ̀mọ́rò. Ọdún ọdún yàsọ̀ wá sówó. Ọdún ọdún yàsọ̀ wá sọmọ ẹ̀kú kálẹ̀ ọ̀rọ̀ wá jẹ́ ti kó wá gbogbo wa. Ẹ̀yin aráàlú pátá káàbọ̀ ìlú wa kan bí wẹ́rẹ́. Káwọn àgọ́dún kẹ́kọ̀ọ́ wà láàbòsì. Eléyìí tá a ṣe lónìí òkùnkùn ní jáse mọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o, kábíyèsí o, ẹ̀yin ìlú, ó yẹ wá bí ó yẹ wá? Ó yẹ wá. Ó yẹ wá bí ó yẹ wá? Ẹ sẹ́ni ní báyìí. Ẹni tó kàn tí ó wà dá wa lára yá, ẹgbẹ́ ta ni o? Egúngún ni o.
Jagunjagun ni, alágbára ni, èèyàn pàtàkì ni. Ẹgbẹ́ kí lórúkọ rẹ̀? Kí ọmọ la.
Ẹ ǹlẹ́ o gbogbo ìlú, oríire gbogbo wa ó ṣe. Oore tuntun tó wọnú ìlú wa yóò ní sí lọ mọ́. Bóyin bá bínú lóyún sí lọ kókó gì, oore tó wọlé yóò ní lọ mọ́. Gbogbo wa láàrí bá ti ṣe o. Ifá kan sọ pé irinwó ọmọ ẹja tí ń bẹ lómi ẹgbàágbèje àkàntì ẹ̀ ń bẹ ń bèbè odò. Àní adífá arọ́ fún wọn ránjọ́ wọn lọ rèé dìtẹ̀ gbádé olókun. Ìwọ̀n rán ni ẹ̀tànjọ́ náà wọ́n bá lọ rèé gbádé olókun, olókun bá bínú. Olókun pé ẹsẹ̀ pè ń bẹ́ẹ̀. Olókun ní ìwọ̀n rán òkun tí ń bínú olókun ò ní tó lókun. Gbogbo ẹ̀ ń bá ń bínú wa ò ní tó wà. Ó ní ìwọ̀n rán ọ̀sà tí ń bínú ọlọ́sà, gbogbo wọn ọ̀tọ̀ ọlọ́sà, gbogbo ẹ̀ ń bá ń bínú wa ò ní tó wà.
Mo fẹ́ rọmọ ọba ló wá láàrin wa kọjá, ṣé o mọ̀ pé ọmọ ọba ni tẹ́lẹ̀?
Ẹ má bínú.
Ojú ẹ̀ ló fọ́.
Olúwa mi ló rán mi sí wọn.
Ta lolúwa rẹ̀ gan?
Àmì ọdẹ lẹ́yìn.
Bẹ́ẹ̀ni, gúdúgúdú abẹ̀yìn jákèjádò.
Eégún burú afájá, àlọ́ àṣejù bá bójó, kékeré omi ẹ̀tọ́ sẹ́mi bájú.
Àìlọ́
Lọ́pọ̀lọpọ̀ omi ẹ̀tọ́ sẹ́mi bájú. Lóògùn ọ̀fẹ́ o.
Kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun, ẹ ṣeun.
Arábìnrin,
N ò bínú.
èmi mo ní káwọn ẹ̀ṣọ́ mi ọba ń dá ọ dúró.
Nígbà wọn ti wá dáhùn dúró báyìí, ṣé ò sí nǹkan?
Dákun, èmi ló kọ rẹ̀.
Adéṣẹwà ló kọ mi, kí ló kọ tìwọ náà? Ṣé wàá Bọ́lá? Ìbí rẹ tẹnu mọ́ bí ó.
Bíi ti bó.
Èmi tó ń wo yìí, èmi ọmọọba Adéṣẹwà, mo ti lérí láti kékeré ayé mi wípé bí n bá fẹ́ lọ́kọ, akọni ọkùnrin ló wù mí gẹ́gẹ́ kí n fi ṣọkọ nílé ayé mi. Ó sì ń dàbẹ̀ ni pé ẹlẹ́dàá mi ò ní tàn mí jẹ.
Bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá rẹ ò ní tàn ó jẹ, yóò dà fún ọ.
Ǹlẹ́ bàbá.
Ẹ̀yin ẹlẹ́dàá gbogbo wa ò ní tàn wá jẹ o.
Àṣẹ o.
A jẹ́ wípé ọkọ àtìyàwó ẹ máa ṣeré ìfẹ́ yín lọ, èmi fẹ́ jáde ná. Ọmọọba, tó o bá délé bá mi kí baba láàfin o, kó o ní mo ní hàn kí wọn o, bá ń jíṣẹ́ mi o.
Bàbá. Ń jíṣẹ́ fún bàbá mi.
Ojú mi ojú rẹ o, ojú mi ojú rẹ.
Ẹ ṣeun. Àmọ̀rin yín bàbá bá.
Àṣẹ àṣẹ. Èmi ẹkùn àrọ̀nìgbọ́nra jìgìdẹ́rù oògùn nù.
Ẹ ṣeun bàbá.
Ọ̀dà ẹ máa béèrè yín lọ.
Ẹ ṣeun. Ọ̀dà. Ṣé Abọ́lá? Gbà mí, bó bá wù mí kí n rí ọ, tó sì jẹ́ wípé n lè tara ṣàṣà kí n wá ẹ̀, tó yẹ ọkàn fẹ́ẹ̀rẹ̀ tí ń fà ẹ̀, báwo ni ó ṣe lè rọ̀ mí lọ́rùn láti mọ̀ rí ọ?
Ọ̀dà ẹ Adéṣẹwà, fọkàn rẹ balẹ̀ lórí eléyìí. N ó fún ọ ní nǹkan kan nínú ilé nìsín. Tó o bá ti fẹ́ rí mi, tó o bá ti filẹ̀ lẹ̀, wọ́n jáde sí ọ. Èmi ni èmi ọmọ àrọ̀ nígbẹ́ láti gidẹ́rù ògùn. Èmi ọmọ ọkọ̀ dájú, ìdájú òsì mẹ́ni ọ̀wọ̀. Mọ̀ ń.
Olóyè.
Àfiyèsí.
Àṣé ogun tí ó wá jà wá tí wọ́n fi gbádé lọ, àwọn aráàlú ọlọ́dán ni wọ́n dẹ́rú ẹ̀wò fún wa.
Àfiyèsí o, Elédùà yóò jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa o. Ẹ dákun, èmi ni ẹ wá lérò wípé a lè ṣe sí irú ọ̀rọ̀ báyìí tí ẹni ìfẹ́ máa pàṣẹ náà.
Tá a ṣe sọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀.
Àfiyèsí o.
Kò sí ṣíṣe, kò sáìṣe o. Ogun tí wọ́n kó já òun gan-an ni wọ́n náà kó já wọn. Bẹ́ẹ̀ ni, kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ láyé àwọn bàbá rẹ̀. Aka ò sì gbọ́dọ̀ dórí akáyìn tiẹ̀ kọ́ wá degun.
Ìyá àgbà, ẹ̀yin náà mọ̀ pé ogun ò rí bí iyán, ogun ò rí bí ẹ̀kọ, ogun ò rí bí kásùn tóbi ẹni ká máa hanrun. Ogun.
Bẹ́ẹ̀ ni ogun, ọmọ akíní ọ̀ ò gbọ́dọ̀ sojo, ogun náà ni.
Ṣìyànbọ́lá, Ṣìyànbọ́lá, Ṣìyànbọ́lá. Ó ní nígbàkúgbà tó bá wù mí kí n rí ọ, kí n mọ fàdó yìí síbẹ̀.
Adéṣẹwà, Ìgbà wo ni mo kúrò lọ́dọ̀ rẹ̀ tó tún ti yá ń yára pè mí?
Ṣìyànbọ́lá. Ṣìyànbọ́lá, ṣó o gbàgbé wípé ibikíbi tí ìṣúra ẹni bá wà, ibẹ̀ lóko èèyàn máa ń fà sí i. Ó wù mí kí n mọ rí ọ lóòrèkóòrè nígbàkúgbà pẹ̀lú.
Mo sáà mọ̀ pé kò tí ì pẹ́ náà tí mo fi ọ́ lẹ̀.
Ẹ kú kàlẹ̀ òyà wa. Kábíyèsí ń tẹ́ ẹ bá ti ṣe tán kẹ́ ẹ yọjú sáwọn wọn láwọn fẹ́ rí yín.
Ó dáa, sọ fún bàbá pé mò ń bọ̀ bí n bá ṣe tán.
Adéṣẹwà, ẹ wò, jẹ́mi ò tètè wá máa lọ. Ó dàbí pé nǹkan tí kábíyèsí fẹ́ rí ọ fún ó ṣe pàtàkì.
Kò sí ẹni tó lè wà nílé ayé yìí tó lè ṣe pàtàkì sí ìgbésí ayé mi ju ìwọ Ṣìyànbọ́lá lọ. Bí n bá ṣe tán pẹ̀lú rẹ̀, ń lò fàbọ̀ sọ́dọ̀ kábíyèsí.
Adéṣẹwà, ẹ wo, ó di ìlú wọn láwàá yìí. Ṣé ẹrógun tá a wájà yìí èyí ṣogun aláriwo. Ẹ dùn lódi ìlú báyìí, ó dàbí epo di ìlú wọn láwàá yìí. Èmi ò wá wọnú ààfin lọ, ń lọ lè gbádé wa. Bí èsì bá kọjá ẹ wọ́n.
Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹn o.
Àṣẹ.
Ó lọ rí, ó bọ̀ rí.
Àṣẹ.
Ọmọ àròyìn ni ó sì jọba àfẹ́sọ́nà mi. Ṣé kò sí kábíyèsí?
Ó lè ràn wá lọ́wọ́. Ebi wọn náà mọ̀ tàn lóyìí wípé àwọn ará ọlọ́dán àwọn ni wọ́n wá fogun jàlú yìí tí wọ́n sì gbé wa ládé wà lọ. Èrú ni wọ́n fi gbàbùkún. Adé ìwà tó o sì ń wò yìí, ó nílùú fi tùbà tí tùṣẹ. Tẹ́yẹ ọmọ ké bí ẹyẹ, tẹ́kù ọmọ ké bí eku, tọ́mọ èèyàn ọmọ fọ̀n bí ọmọ èèyàn. Àbọ̀ gbọ́ bí tó bá lè ràn wá lọ́wọ́ ká gba adé ọ̀hún padà, ìlú ó túbọ̀ gbèrú sí ni.
Ó dáa kábíyèsí, kò ní sí ṣòro, èmi ò bá sọ̀rọ̀, mo sì nígbàgbọ́ pé yóò gbọ́ sí mi lẹ́nu nítorí pé ó nífẹ̀ẹ́ mi.
Àwọn aráàlú òye ọ̀gbọ́, ìfẹ́ yín ò sì ní bàjẹ́, yóò gbọ́.
Bó lọ jẹ́ pípẹ́ ẹ ti dágbére nu lépẹ́ ẹ ti ròde nu kábíyèsí. Àwọn sògbé yín kọ́.
Àwọn mẹ̀sọ̀ tí wọ́n tẹ̀lé mi, mo ti ní wọ́n dúró dè mí lábẹ́ ọdán lójúde ìlànà.
Ṣé kò sí nǹkan kábíyèsí?
Adé ìwà tí ń bẹ nínú ààfin yìí, ẹ dákun bo mò ń gbé sírí náà.
Àwọn kábíyèsí níbẹ̀ níbi ìgbèrí yín níyẹ̀wù.
Ìgbèrí mi lọ́wọ́ àmọ́ mọ̀. Ara ní fún mi. Bẹ́ẹ̀ ni, olè ò ní jàgbà kó mọ̀ sí lójú fìrí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bólógìní bá sì gòkè àjà, ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tó kó. Etí ológìní ò ní di lókè àjà kó mọ̀ lè gbọ́ fìrìn tí èkúté. Ara ń fún mi lórí adé wa. Ẹ dúró, ń bó lẹ́yìn lọ báyìí.
Lọ́nà lẹ̀kẹ́ ni.
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o, mo gbọ́dọ̀ ṣáájú yín dé o, orí ibi tí mò ń lọ wò ní pẹ́ mẹ́. Ẹ gbọ́, àfírà àfírà, ẹ má lọ, ẹ má bá ti ẹ má lọ, ẹ má bá ti.
Tógi ní sogbá ògùn mọ̀ gbọ́dọ̀ ságbè. Àdó mẹ́ta làdó ayé, ọ̀kan fọ́, ọ̀kan sọnù, ọ̀kan òkú láyé fi dámọ̀ lẹ́kun àsófẹ̀wọ̀n sọmọ̀rọ̀. Ọ̀gàrà mi lálẹ́ ọ̀gbọ́dọ̀ kó wọn rúmi là.
Àmì ara sọ mí, nǹkan ṣẹlẹ̀ ńlẹ̀. Gbadé mo gbé lọ sáàfin yín. Ẹ̀yin ọmọ ogun o, ẹ pa lẹ́sẹ̀ dà. Tẹ́ bá ti pa lẹ́sẹ̀ dà dòdì ìlú wọn, kẹ́ ẹ padà wá bá mi ńlé.
Ó dáa o.
Ìyá wa kú oríire o. Ìyá wa kú oríire o. Níta tí ń wá látogún ọdún ti dé o, ọmọ ọba ti gbé dé o.
Ọkọ mi.
Ó dé o, ó dé o.
Adéṣẹwà, ọkọ mi. Orí adé, ẹ̀sọ́ kò yí, ọmọ ẹrù ọfà, yanbi lólú, ọmọ ayan pẹrẹpẹ wájú ológun, ọ̀tà kàkà gbáriwọ ọ̀run wọ̀yọ̀wọ̀yọ̀, ọ̀kàrẹ̀ ọkọ mi, ọmọ ọkọ ni ọ́, òkú àjàṣẹ́gun, àjàṣẹ́tẹ̀, ẹ̀kárẹ̀ gbogbo yín o, yóò dá fún yín o, yóò yẹ yín o, ẹ̀kárẹ̀ láì.
Ìyá àgbà.
Ọkọ mi, wo, oya, oya, wo, mọ́sàfìrà, mọ́sàfìrà, oya, gbà, gbà, gbà kìíní ìkọ́ jẹ́, gbà, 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 gbà.
Èèwọ̀, kí ni kí n fi ṣe?
Ó jẹ ni
Ẹ mọ̀ jẹ́ ń gbà, ẹ mọ̀ jẹ́ ń jẹ, ẹ mọ̀ jẹ́ ń lanu.
yẹ lànà.
Ìyá àgbà yẹn ti ṣe.
Kò sí nǹkan kan, wo wo Adéṣẹwà, mọ bẹ̀rù, ntọ́ ń bẹ̀rù sí ti yé mi. Mẹ́bẹ́ mi náà ni mo dín fáfúyẹ́ gẹ́gẹ́gẹ́ fáyán. Èmi ọ̀nà mọ sàrìnà kò fá díẹ̀. Èmi tí mo lé ìwọ̀ ni pé ò gbọ́dọ̀ jẹ́. Èmi náà mo ní ọ̀jẹ́ nísìnyí. Ó ní ìdí tí mo fi ní ọ̀jẹ́. Ọjà jẹ́ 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 jẹ́. Gbà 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 gbà. Mọ̀jọ̀ tó kárí ọkọ mi. Kárí. Ìwọ wo ni? Ẹ wọ̀! Ẹ gbà mí. Ta ni ó? Èmi ni ẹni tó wà nínú aṣọ ni. Èmi ni mo wà nínú aṣọ. Ẹ bá ń gbé, ẹ bá ń gbé náà, mo dáràn, mo jẹ́wọ́.
Ikú ló yọwọ́ ẹ̀ láwò, ló yọwọ́ ẹ̀ láwò. Àgbà oṣù gbọ̀ngbọ̀wọ́ o, sùn lélẹ̀ o, lélẹ̀ láké. Lélẹ̀ lóko, lélẹ̀ lọ́la, tó fi délé ọ̀wá ọ̀rọ̀gún ọmọ ó bòye o.
Ẹ wo ẹ̀yin awo, oyin àrọ̀ ní ṣetán ó ti sí lọ ní kókó ògì nù, ẹja rẹ̀ ṣetán ó ti lọ lálẹ́ odò. Ẹ wo awore làrọ̀ ni, awore tí wájẹ́ fáwore ni. Wo àrọ̀ ni tàbá ní ọmọ jọkùnrin kọ ọmọ jẹ kò lò kó mọ lọ dà ìgbà tá a bá fi pọ̀ máa wo níta bá ń jẹ lálẹ́ di ọ̀rọ̀ ní ọba wọn jẹ o.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ó sì dẹ̀ fún ọ.
Àrọ̀ ni awo gidi ni, awo tí èéfì kan bọ̀ kan nínú làwọn awo fi máa ń ní ẹ mọ́ fèkérí lé.
Ẹ má fọ̀dàlẹ̀ mórò, ẹ má fọ̀dàlẹ̀ mórò, a sì máa fèkérí lé. A máa fọ̀dàlẹ̀ mórò, a máa fọ̀dàlẹ̀ mórò, ṣùgbọ́n bá rí wọn níyà ó lò ó, níyà ó lò láké, níyà ó lò lóko, níyà ó lò lọ́la, tó Ọ̀rọ̀gún ọlọ́mọ ó
Ẹ̀yin awo, ẹ dákun, mò ń bọ̀. Sìnbọ́lá, Sìnbọ́lá, tẹ̀mọ́ra, tẹ̀mọ́ra. Àgbà ń gbé nǹkan yẹn, àgbà kan wọn náà. Akọ́gí èsoje, akọ́gí èsoje.
Èmi ní í ṣẹlẹ̀.
Ọ tẹ̀mọ́ra, àgbẹ̀ gbé nǹkan yẹn, àgbà kan nù. Àgbà akọ́gí èsoje o.
Bàbá mi.
Akọ́gí èsoje o. Má bọ̀.
Ah!
Má bọ̀.
Siyanbọ́lá, ó tẹ̀mọ́ra ni o. Ó dé bólúgbọ́n, olúgbọ́n tẹ̀mẹ́ra. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà mọ̀ tẹ̀mọ́ra. Siyanbọ́lá, àgbà kan nù.
Kì í kan ni jù bá ń lọ, ó kàn ọ́ nù. Ṣìyànbọ́lá, àwa wo sọ̀rọ̀ fún bàbá rẹ lọ́wọ́.
Ẹ má fèké rí lé. Ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò. Ẹ má fọ̀dàlẹ̀ mọ́rò. A sì má fèké rí lé. A má fọ̀dàlẹ̀ mọ́rò. A má fọ̀dàlẹ̀ mọ́rò. Mo gbà rí wọn làálò.
Ṣìyànbọ́lá.
Adéṣẹwà.
Ó rí mi, ó wá béèrè mi láti bí ọjọ́ yìí.
Adéṣẹwà, ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú tí bàbá mi tó kú ó ní òjé ń ráàyè. Aya mi, má bínú. Irú aláwo rẹ̀ lọ́sàn-án gan, irọ́ irọ́.
Ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún ìwọ ọmọ fẹ́ ọ̀dà jù wọ́n lọ́n bí ọlọ́ yìí o. Sọ ọmọ pé mi lọ́jọ́ àwọn ọlọ́tẹ̀ tán kóra wọn jọ bẹ̀ nǹkan jó dáadáa kán ran kankan bí òkòtó. Mo tiẹ̀ sì jẹ́rìí rẹ̀. Àmọ́ bí àwọn ibi èyí ò dúró sí báyìí.
Ìyá mi, inú mi.
Inú bò ó. Inú bò ó.
Inú mi ni o.
Àṣẹ tí wọ́n tẹ́lẹ̀ ni. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbìn, ẹ̀rọ pẹ̀sẹ̀ ti. Èyí ti rí ẹ̀ màgbà mí. Tẹ́ńbẹ́lẹ́ o, olórí, olórí, mọ̀mọ́ dáná o.
Ẹ bàbá, olóògùn aṣọ yìí bẹ̀rẹ̀. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, atórí ẹni tí ò sàn sí. Ìlú ìtò ó tùbà ó tùsẹ. Ẹ ire náà lọ rí fún ọ. Iwájú ọpọ́n. Ẹ̀yìn ọpọ́n, olùmúlọ̀tún, ọlọ́kànràn ló sì, àárín ọpọ́n ìta ọ̀run, ilé ọ̀gẹ́rẹ́, afọkọ́yẹrí. Olódùmarè, ọba tó láyé tó lọ́run, ire lọ́rọ́ rí ìlú ìsí o. Wàá lò gíríta. Òfún òrómi sùn ó kojú. Kábíyèsí, ọ̀tún. Ìyálòde, Ifá kì í, Ifá yìn ín, Ifá ní ká fọkàn balẹ̀. Èsì ẹ̀rọ náà tí fáná gbà kó tó máa jẹ́ bẹ́ẹ̀ bí. Ifá ní òde eré, orin eré, ó mọ̀ rìn àsìkò rìn lẹ́sẹ̀ méjèèjì. Àṣẹ̀ṣẹ̀ kó ọ̀rọ̀ lẹ̀ ló bá wọlé dé wẹ́rẹ́ bí ọmọ olóhùn. Adé afájòjì gòdògbò, èyí tí ń ṣàwòròde bíní. Ta ló do nílẹ̀ tí ń yan àjòjì gòdògbò? Ifá ló do nílẹ̀ tí ń yan àjòjì gòdògbò. Ẹ kábíyèsí, ọ̀tún, ìyálòde, àjòjì ní fáníkà lọ rèé ké sí. Ó ní ó bá wa tún ìlú ìṣe, gbogbo tó ti nù á lọ, àjòjì ni ó dá padà wá.
Awo, o ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o.
Èsẹ̀.
O ò ní ta o ṣe.
Àṣẹ wà, àṣẹ wà.
Àwọn aráàlú ò ní padà lẹ́yìn.
Àṣẹ wà.
Ṣé bàbá ti wá wá àjòjì, ṣé ọ̀rọ̀ náà ò túbà yóò túṣẹ?
Bàbá, ẹ má jẹ́ àpè fálékè, ẹ má jẹ́ àpò èṣù lólè, ẹ má jẹ́ àwọ̀ ọ̀run yàngì bí ẹni tí ò ní kú o, ẹ má jẹ́ àkọ tí ọ̀gbẹ́ ń sẹ́bọ̀. Tájòjì bá ti dé, ló bá tán, gbogbo tá à ń wá ló bá tú a lọ́wọ́.
Kábíyèsí, iṣẹ́ di ṣíṣe tó bá ti yá kan èèpẹ̀ mọ́.
Kábíyèsí, níbo gan-an la ti fẹ́ rí àjèjì tá a máa lò?
Lè ó ṣèyún o. Àwọn tó la yóò bá wa ṣèyún o. Wọ́n ó ṣe é. Àjèjì ó wọlé ẹsẹ̀ ara ẹ̀ ní ìrìn wá.
Ó dà kábíyèsí o, mo rí iná.
Awo ṣé o, ṣeun, ojú ò ní tì ọ́ o, ṣé o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ ẹ má jà wá ṣàfihàn. Ṣé ẹ ti gbọ́?
Iṣẹ́ ti di ṣíṣe nù, kábíyèsí.
Ẹ sọ fáwọn ọdẹ ìlú kí wọ́n ó dìde, kí wọ́n ó dìde.
Ará abúlé.
Ara ayé mi.
Ará ayé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni ẹ tí ọ̀tẹ́ ní ọwọ́ àlọ́ rẹ̀ gbé ńlá dé?
Àwọn tí wọ́n tán ró mi ń sẹ́ni.
Àwọn tí ẹ tí ọ wọn fẹ́ tí ọ pa ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Adé tó gbé lónìí ní ọ̀sọ́ dára ọ̀run ibi àràbá bá ṣubú sílẹ̀kùn rẹ̀ ọ̀rà sí.
Irọ́ lọ. Mi ò lè darọ́ ọ̀run, ara ayé lèmi ò mọ̀ jẹ́ títí.
Ọ̀dà eégún ọ̀wá ní jẹ ìyá mọ̀ kótókó ní képorí rẹ̀ ọ̀rẹ́ ànàmú bá ń tọ̀gà ọ̀yà gbádé ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣìyàn Bọ́lá kọ́.
Ẹ èmi sí Abọ́lá ni, èmi ọmọ àrọ̀ ni, gbára jìgìdẹ́rù oògùn nù. Bẹ́ẹ̀ ni.
Àrọ̀ ni mọ̀jà rẹ tí wàá pàdé òní wàràkà mi lónìí òní ni wọ́n jí ọ̀tá pátápátá dọ̀bẹ̀ lónìí.
Padà omi pakítí omi bu ọ̀nà lórí ọ̀nà pakítí ọ̀nà bomi lórí ìpàdé omi àtọ̀nà ó pín sí mẹ́rin ọgbọgba ó dín fáfò yígiyìgì sí sọ́tánú omi àpáti dò yígiyìgì àwọn òde kú mọ́.
Ọ̀yà panu ẹ mọ́ omi ló kó bọ́dí afárá ìpín torí àìsàn ìfokùn sọ́rùn díbá fún àtàpà kò ní jọ wọ́n ni wọ́n pa ìyá ìdẹ́gbẹ́ agbégbọ́ ọ̀fàrọ́jà kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá bàbá ẹlẹ̀ wọn ò lè farí mọ́ bàbá ránṣẹ́ gba aṣẹ́wó ọmọ nídìí òun àti ọ̀gbìn màgbò wọn nílẹ̀ dájá bá wà orí ara ní wàhálẹ̀ rẹ̀ kúrẹ̀ kù nígbà kórè kọjá ojú ọ̀nà òròmọdé onígbẹ́nu ìyá rẹ̀ bọ̀.
Ilẹ̀ irọ́ irọ́ ilẹ̀ irọ́ ó dòdì ó dòdì irọ́ ni àwọn òtí àwọn àti ilẹ̀ ti jọ múlẹ̀ àwọn òtí ìṣèjọba yọ̀dà fún yọ̀dà fún báwọn rí o yọ̀dà fún ẹ lọ́sí dáadáa ọjà bọ̀ ọjà bọ̀ ìdá àwọn báyìí lọ́dà ìwọ ọ̀nà ẹ bọ́ba ni ọ ṣèṣe ọ ṣèṣe ẹ̀sìn sí ọ
Tókù pàdé ọ̀yẹ́. Tókù pàdé ọmọ àtọ̀ ṣe mi ní gbogbo ọmọ gbóná kí mo gbọ́dọ̀.
ó ti bọ́.
Bójúmọ́ bá ti mọ́ òye àtàn kedere kárí ayé o. Àwa lẹ̀ ó máa rí o, ẹ̀yin la ó máa bá ọjà rẹ o. Muritala Kasim ló darí eré Gáúsù Sámọ̀ nìkan náà ajá. Èrò látún èrò ló sì ká ẹ̀ máa bọ̀ wá ọ̀kẹ́ wá wẹ̀rẹ̀ ọ̀ẹ́. Adé ìwà, Adé ìwà,